Bàbá o, Ọlọ́run olólùfẹ́. Bàbá, bàbá o, Ọlọ́run olólùfẹ́. Àpá ńlá tó sáyé ró, àjàkárí ayé gbogbo. Mo wọlé rẹ̀ pẹ̀lú Dàgbà ọba ńlá ni ọ́. Oya, your love is so great. Your mercy is generation. You redeem my soul from every destruction. Yeah, I will sing your praise. Ọlọ́run, I will find you can look over. Yeah, you are so much for me, Jesus. Oh,
Amen.
Amen.
Ká juwọ́ sí Ọlọ́run.
Let's wave our hands to the Lord.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ẹ̀.
Let's give him thanks for his goodness.
Ká dúpẹ́ fún àǹfààní ẹ̀.
Let's give him thanks for his opportunity, for his favor, for his mercy.
Ojú rere ẹ̀. Àánú ẹ̀. Ẹni tó dá wa sí di àkókò yìí.
The one that has kept us up to this moment.
Bí ìjì ṣe pọ̀ tó,
As the evil all around,
ìjì yẹn ò bá kò borí ọkàn wa.
and we are not consumed by it.
Ẹni tó fún wa ní oore ọ̀fẹ́.
The one that has given us the grace, the one that has given us the opportunity, is full of grace.
Ẹni tó fún wa ní àǹfààní. Olóore ọ̀fẹ́ ni. Alátìlẹ́yìn ni.
He is our supporter.
Ọlọ́run gbogbo àwọn ẹran ara.
The God of all flesh.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Give him thanks.
Ta ni wọ́n tún gbé ga ọ bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni ọ́?
Ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Amen.
Amen.
Ọpẹ́ ni tẹ́nìyàn kì í fẹ́ dún lọ́wọ́ Ọlọ́run.
It's thanks that we want to give to the Lord.
Ènìyàn máa ń pray.
We can pray, but we don't want to give thanks.
Bọ́ ènìyàn kì í fẹ́ dúpẹ́. Ènìyàn yóò wí pé
Well, people will say, Where is the reason for my thanksgiving?"
ọpẹ́ òun dà. Ènìyàn yóò wí pé gbogbo àjàkálẹ̀ àrùn tó kọ̀ tí ò lọ yìí,
People will be saying, upon all this pandemic that refused to go, and you are saying we should be giving thanks.
ẹ tún ní a máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ọpẹ́ tọ́ sí.
Yes, it deserves thanks.
Àjàkálẹ̀ àrùn tó kọ̀ tí ò lọ yẹn ti pa àwọn kan.
That pandemic that refused to go has destroyed and killed some people.
Síbẹ̀, èmi àti ẹ wà.
Yet, you and I, we are alive.
A lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
We can give him thanks.
Kò sí ọpẹ́ tá a dá tó pọ̀ jù.
There is no amount of thanksgiving we can give that is too much.
Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Let's give thanks once again.
Ẹ jẹ́ ká fi títóbi ẹ̀ hàn.
Let's show forth its magnitude.
A ò rò pa lè parí May yìí.
We don't even think we can overcome and this month of May.
Ṣèbí May yẹn ló ń tán lẹ́nìí.
And May ends today.
Ó wà ní graveyard.
You are not inside the graveyard.
Jọ̀wọ́ ẹ̀ síbi tó bá wà.
Wave unto him wherever you are.
Gbogbo ibi tí ẹ ti ń so pọ̀ mọ́ wa.
Wherever you are connected to us.
Orílẹ̀-èdè ibi tí ó bá wà.
Wherever nation you are.
Jọ̀wọ́ ẹ̀ síbẹ̀.
Wave unto him.
Bóyá bedroom ẹ ló wà.
Whether you are inside your bedroom.
Bóyá sitting room ẹ ló wà.
Maybe you are inside your living room.
Bóyá ẹ̀yin ti wà ní ọjọ́ mi yìí.
Maybe you are even in another day.
Jọ̀wọ́ ẹ̀ síbi tó wà.
Wave unto him wherever you are.
Bóyá òru ló wà bí tó wà.
Maybe you are even in the middle of the night.
Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí
Ọba
Who can be compared to Jesus?
Jésù kò sí láyé.
There is no king like him.
Ta ni ká fi Jésù wé o?
Who can be compared to Jesus?
Kò mà sọ́ba bí rẹ̀.
There is no king like him.
Ta ni ká fi Jésù wé?
Who can be compared to Jesus?
Ọba bí
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ta ni ká fi Jésù wé? Kò mà sọ́ba bí rẹ̀. Ta ni ká fi Jésù wé? Ọba bí Jésù kò sí láyé.
Ọba bí Jésù kò sí rárá.
Ọba bí Jésù kò sí láyé.
Ọba bí Jésù kò sí rárá.
Ọba bí Jésù kò sí láyé.
Amen.
Sọ fún Olúwa pé Olúwa ó ṣé o.
Tell the Lord that God, I thank you.
Mo fẹ́ ká pray.
I want us to pray
lórí àdúrà kan tó ń gbé mi lọ́kàn.
Over one prayer point that it's intoxicating me.
Olùfẹ́,
Brethren,
ìràwọ̀ ní àmì ìdánimọ̀.
Star is a sign of who you are.
Ẹ máa wò lè bá ẹnikẹ́ni bí kò sí nípasẹ̀ ìràwọ̀ ẹ̀.
You cannot be known except by your star.
Ìràwọ̀ ló lágbára jù.
Star is so powerful.
Bí ìkà bá tọwọ́ bọ ìràwọ̀ ẹ,
If the wicked one should tamper with your star,
ó ṣeé ṣe kí wọ́n dẹ̀ ẹ́ láyé.
it is possible that you will just leave this world without any recognition.
Kò sínú iṣẹ́ téèyàn ti ń tàn.
There is no work that will make you to shine.
Bí ìràwọ̀ rẹ̀ ò bá fọ̀n,
If your stars refuse to speak,
iṣẹ́ yẹn ò lè di mímọ̀.
that's your job will not be known.
Mo ti fẹ́ ká pray.
I want us to pray.
Ọwọ́ oníṣòwò Mídíànì lára ìràwọ̀ mi.
The hand of the Midianites over my life,
Ẹ gbẹ.
Dry up.
Mo fẹ́ kẹ́ pray bẹ́ẹ̀ nípa tó 1,000.
I want you to pray as if you are up to 1,000.
Má wo population yín rárá.
Don't look at your population.
Má wo bí ẹni pé ẹ ò tiẹ̀ sí bí.
Don't do as if you are not here.
Ẹ̀yin bíi mẹ́jọ sí mẹ́wàá yìí náà tó.
You, these eight or 10 people, you are enough.
Tó bá lè ké lónìí.
If you can shout today,
Àlẹ́yìn tẹ́ wà nílé kẹ́ gbàdúrà pẹ̀lú.
and those of you at home, pray with us.
Ọwọ́ oníṣòwò Mídíànì
The hand of the merchandise of Midianites over my star, Die
lára ìràwọ̀ mi. Gbẹ. In the name Masekato
in the name of Jesus. Hand of the merchandise of Midianites over my star, dry up in the mighty name of Jesus.
Reposkoto Ọwọ́ oníṣòwò Mídíànì
Hand of the merchandise of Midianites over my star,
lára ìràwọ̀ mi. Ẹ gbẹ ní Olúwa wí.
Dry up, Dry up, Dry up, dry up.
Gbẹ. Gbẹ gbẹ. Ẹ pray, ẹ pray.
Please pray, pray, pray.
Ọwọ́ oníṣòwò Mídíànì
The hand of the merchandise of Midianites over my star, Dry up, dry up in Jesus' name.
lára ìràwọ̀ tí mo rù wáyé. Ẹ gbẹ ní Olúwa wí. Gbẹ ní Olúwa wí.
Dry, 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 Dry.
Gbẹ. Masarobita tolebosko doloboska. Yes, my God. Ó lè gbàdúrà.
You can pray more than that.
Ẹ̀yin ọwọ́ tẹ̀ ohun tẹ̀ fi ìràwọ̀ mi ṣòwò.
You hand that you are trading with my star,
Ẹ gbẹ ní orúkọ Jésù.
Dry up in the mighty name of Jesus.
Ẹ ò lè rí ṣẹ́ṣẹ́ mọ́.
Your time is up. You cannot
Ẹ ju ìràwọ̀ mi lẹ̀.
Release my star.
Ẹ̀yin ọwọ́ tẹ̀ fi ìràwọ̀ mi ṣòwò.
You hand that you are merchandising with my star,
Àdúrà kejì ní ẹ gbẹ dànù.
Dry up.
Ẹ̀yin ọwọ́ tẹ̀ fi ìràwọ̀ mi ṣòwò.
Hand that you are trading with my star, Dry in the name of Jesus.
Ẹ gbẹ ní orúkọ Jésù Kristi. Jésù Olúwa.
Amen.
Ẹgbẹ́ àdúrà mi ò yé ẹ̀yin tá a jọ wà ní studio.
It's like this prayer point is not clear to you that you are in the studio.
Mo fẹ́ kẹ́ pray.
I want you to pray.
Tí ọwọ́ bá tẹ ìràwọ̀ ẹ tí a bá fi ṣòwò àwọn alálùpàídà.
If your stars should be tampered with and used for trading in the darkness,
Wà á máa gbọ́ lọ́wọ́ lẹ́nu Ìràwọ̀ bọ̀ tó ní rí lò.
The prophet will be telling you that you have a great star, but you cannot use it.
Àwọn wòlíì yóò máa wo ìràwọ̀ ẹ fírífírí bẹ̀ẹ̀ kò ní tàn.
The prophet will be seeing your star. They will just be seeing it and it won't shine.
Torí ó ń bẹ lọ́wọ́ àwọn tó fi ń sòwò.
Because it is in the hand of those that are trading with it.
Ibi nìkan wà, olùfẹ́.
This is where the problem lies, brethren.
Ọ̀pọ̀ àwọn tó yẹ kí ìràwọ̀ wa wúlò fún wa, ó ti bọ́ sọ́wọ́ ìkà àlùfáà ní ọjọ́ kẹjọ, wọ́n ti fà á. Wọ́n ti fi sọ̀rọ̀ ní yàrá àwọn ọlọ́lá.
Many of us that our stars could have been beneficial and good for us. It's not because the imam or the alfas that have scraped your hair on the eighth day, they have taken it away. They are the one that is trading with your star.
Ọ̀pọ̀ àwọn ìràwọ̀ wa ti bọ́ sọ́wọ́ ìyá agbẹ̀bí.
Many of our stars have gotten into the hand of the midwives.
Ẹ̀yin ọwọ́ tẹ́ ń fi ìràwọ̀ mi ṣòwò.
You hands that you are trading with my star,
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
hear the word of the Lord Jehovah.
Ẹ gbé lẹ̀.
Release it in the mighty name of Jesus.
In the name of Jesus. I pray. Pray dáadáa, olùfẹ́, pray. Ọwọ́ tó fi ìràwọ̀ mi ṣòwò.
Hand that is trading with my star.
Ẹ̀yin ọwọ́ tẹ́ ń lo ìràwọ̀ mi.
Hand that is using my star.
Ẹ̀yin ọwọ́ tẹ́ ń fi ìràwọ̀ mi gbógun.
The hand that is trading, that is shining with my star.
Ẹ ju ìràwọ̀ mi lẹ̀.
Release my star.
Ẹ jù sílẹ̀.
Release it.
Ẹ jù lẹ̀.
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 Release it. Release it. Release it. Release it.
Ẹ jù ìràwọ̀ mi lẹ̀.
Release it. Release my star.
Ọwọ́ tẹ́ fi ìràwọ̀ mi ṣòwò.
Hand that is trading with my star.
Ẹ ju ìràwọ̀ mi lẹ̀.
Release it.
Jésù Olúwa.
Amen.
Sàmú ti sọ fún yẹn, má wò pé ojú mẹ́jọ tàbí 10 yìí lọ. Mo fẹ́ kẹ́ pray ni.
Please don't Please don't be bothered about the population. I just want you to pray.
Ẹ̀sà àkòrí tá a fi ń gbàdúrà lónìí, àkòrí tó le ni.
The topic we are using to pray is a very serious one.
Tí Joseph tí ìrà wọ́n mi ọmọ bíi Joseph nínú ilé ẹ, tí ọwọ́ bá tẹ ìràwọ̀ ẹ̀, tí a bá àṣeyọrí láti jù sínú túbú tí ò jáde mọ́, gbàgbé ẹ̀.
A child that is like Joseph in your family, if the stars should tamper with and it's been imprisoned and he could not escape, then forget about it.
Gbogbo ìdílé kọ̀ọ̀kan ní ìràwọ̀ wà.
Every family has star, its own star.
Tí ọwọ́ ìkà bá tẹ̀ tiẹ̀,
If the wicked one should catch up with their own star, forget about it.
gbàgbé ẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Àǹtí mi, mo fẹ́ kó pray.
My sister, I want you to really pray.
Mo fẹ́ kẹ́ pray sà.
I want you to pray, my brother.
Tó bá jẹ́ pé ìwọ lọ dàbí Jacob fún Isaac.
If you are like Jacob for Isaac,
Tí ọ̀tá bá ṣàṣeyọrí láti kí ẹ mọ́lẹ̀ tí wọ́n ta ọ̀ sí yàrá Lábánì.
If the enemy should succeed in capturing you and selling you into the room of Laban,
Ó dá Lábánì mọ̀.
You don't know Laban.
Ẹni tó ń kéré ìrà tó ń kó èrè iṣẹ́ tí ìràwọ̀ làwọn ń ṣe.
He is the one that reaped the work of the star of another person.
Ẹ̀yin òmìrán tẹ́ fi ìràwọ̀ mi gbòkun.
You giants that you are shining with my star,
Ẹ jáde láyé.
get out of this world in the mighty name of Jesus.
In the name of Jesus. Oh. Yes. Ẹ gbọ́dọ̀ jáde láyé mi. Ẹ jáde láyé. Ẹ̀yin òmìrán tó fi ìràwọ̀ mi gbòkun. Ẹ jáde láyé. Ẹ̀yin òmìrán tó fi ìràwọ̀ ayé mi gbòkun. Mo pa á ní àṣẹ.
I command you giants that are enjoying my star, you leave this world, die.
Jáde láyé. Yes. Olúwa.
Amen.
Ẹ jẹ́ á pray.
Let us pray.
Ohun kẹta tí ọ̀tá lè ṣe.
The third thing that the enemy could do,
Ọ̀tá lè rè yẹ tó wà lára ìràwọ̀ ẹ.
The enemy could strip your star off the wings.
Wọ́n á ní kó máa dàgbà.
They say, continue growing
Bí ẹni tí ò ní ìràwọ̀.
like someone that doesn't have star.
Wọ́n á máa dàgbà.
You
Wọ́n máa jẹun.
You'll be eating.
Ó ṣeé ṣe kó ní ọkọ̀
It's possible that you are blessed with car.
tàbí kó kọ́ ilé kékeré.
Or maybe you just have a small house.
Síbẹ̀ kí ìràwọ̀ má fọ̀.
But yet, the star refused to speak.
Torí ìràwọ̀ títàn
Because a shining star is not based on material things.
kò dá lórí material things. Ibi mo fẹ́ kó gbàdúrà.
This is why I want you to pray.
Ibi tẹ́lẹ̀ ìyá ìyàwó mi sí.
Wherever you scrape the wings of my star, wherever you keep it,
Iná jáwọ́ bẹ̀.
fire enter into the place.
Ìyẹ́ wù lẹ́ẹ̀kan sí.
Wings grow once again.
Ọ̀yàyà.
Lórúkọ Jésù. Ẹ̀mí.
Ẹ pray. Ibi tí wọ́n rẹ ìyẹ́ ìyàwó mi sí. Iná jáwọ́ bẹ̀ kí ìyẹ́ ìwú lẹ́ẹ̀kan sí. Santa Lobos, Belebos Lobos. Raposka Taleba, Robosko Tolebos. Yes. Iná jáwọ́ bẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí yẹn ìwú padà. Jésù. Olúwa.
Amen. Fire.
Ẹ já pray.
Let us pray.
Prayer number 5.
Prayer karùn-ún.
Mo fẹ́ kó porúkọ Jésù ní ẹ̀kan tó.
I want you to call the name of Jesus once.
Wàá pe iná nígbà mẹ́ta.
You shout fire three times.
Wàá ní mo pàṣẹ.
You say, I command.
Ìràwọ̀ mi gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
My star, hear the word of the Lord Jehovah.
Jáde lábẹ́ òrùlé Lábánì.
Come out of the roof of Laban's room.
Ee, eléyìí ló le jù sá.
This is the toughest one.
Láti gba ìràwọ̀ ẹ lọ́wọ́ ẹ tó fi ń ṣe ìkókó kò rọrùn.
To receive your star from the person that is using it, that has captured it, is not easy.
Ìwé mímọ́ pé ta ni ọkùnrin náà tí ó wọlé alágbára láti kó ní ìgbé láti kó ní ẹrù bí kò sí pé ọkọ̀ di alágbára náà.
The Bible says that who is the so-called powerful one that will enter into the room of a powerful one in order to take him captive, except he himself is receives power.
Bíbélì pé àwọn tó kọ́ wa ní ìgbèkùn ó dì wọ́n mú ṣinṣin.
The Bible says that those that have captured them, they held on unto them tight.
Wọ́n ní kó fi iná já ìràwọ̀ ẹ bàbá.
You are the one to use fire to retrieve your star.
Ìràwọ̀ ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
My star, hear the word of the Lord Jehovah.
Jáde lábẹ́ òrùlé Lábánì.
Come out of Laban's room.
In the name of Jesus.
In the mighty name of Jesus.
I pray. Ẹ jẹ́ sọ̀rọ̀. Ìràwọ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde lábẹ́ òrùlé Lábánì. Yes. Olúwa.
Amen. Fire.
Ẹ jẹ́ bá ń sọ̀rọ̀.
Let me talk to you.
Lábánì lẹ́ni tó fún ẹ ní ìtura tó fi ìràwọ̀ ẹ dì.
Laban is the person that give you easiness and yet use your star in exchange.
Lábánì lẹ́ni tó fún ẹ ní oúnjẹ ìgbà díẹ̀ tó fi ìràwọ̀ ẹ dí àpò oúnjẹ lẹ́nu.
The Laban is the person that fed you for a while and used your star in exchange for it.
Lábánì lẹ́ni tó mú ẹ nígbèkùn ní títóbi ọlá rẹ àti ògo rẹ ní yàrá ìpọ́njú.
Laban is the one that takes you captive in the room of your mightiness and your greatness.
Ó Lábánì lẹ́ni tó ń fi ẹ̀tàn bẹ́ẹ̀ ṣòwò.
Laban is the person that is deceiving you, trading with you, but yet deceiving you.
A ní iye ọ̀yá rẹ iye báyìí ni.
He will tell you that the wages of your labor is so, so, so.
Àkó tó parí ẹ̀ yóò ti yí.
And before the end of the business, he will change it.
A ní ọjà yẹn ti wọ́n sí.
And he will not tell you that the goods is expensive now.
Ẹ kò mí nǹkan mìíràn láti jẹ gbogbo ìlàgùn ẹ̀pọ̀ mọ́ tiẹ̀.
It's all after taking all the gain, both yours and his.
Lábánì lẹ́ni tó fi oore ọ̀fẹ́ wàhálà lẹ̀ tí ò fi oore ọ̀fẹ́ èrè lẹ̀.
Laban is the person that gives you grace to labor, but doesn't give you gains to The fruit of your labor again.
Àǹtí mi ò wá tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí.
My sister, why don't you pray once again?
Torí yàrá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lónìí, ibi tí ìràwọ̀ wọn wà abẹ́ òrùlé Lábánì ni.
Many women these days, where your star is, is under the roof of Laban.
Ọkọ tó pinnu pé ìràwọ̀ ìyàwó ò ní tàn.
The husband that has said the star of his wife will not shine.
Kó tó sọ̀rọ̀ ní, "Don't you know I'm the head of this house?"
Before you speak, he will be commanding you and telling you that, "Don't you know I'm the head of the house?"
Òun gán mọ̀ pé ìràwọ̀ tiẹ̀ ju tòun.
He knows you have a star that surpasses his.
Bẹ́ẹ̀ ó ṣetán láti fi ẹ̀tàn mú ìràwọ̀ ẹ ní ìgbèkùn.
But yet he wants to deceive you in order to take your star captive.
Ó wá gbàdúrà báyìí. Ó wá gbàdúrà.
Why don't you pray this?
Agbára Ọlọ́run bọ́ọ̀lù mi.
Power of God, follow me.
Wọ́n ìràwọ̀ mi jáde lábẹ́ òrùlé Lábánì.
Remove my star from the roof of Laban.
Ayayaya.
Orúkọ Jésù. Ẹ̀mí
Wọ́n ló mọ̀ sọ̀rọ̀ yìí. Wọ́n ló sọ̀rọ̀ yìí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. O lè pray jù ẹ.
Pray more than this. You can do better.
Àdúrà yẹn jù bẹ́ẹ̀.
That prayer is more than that.
Jésù Olúwa.
Amen.
Prayer number 6.
Prayer number 6.
Ẹ̀yin àwòràwọ̀ òkùnkùn.
You micronizers of darkness.
Ẹ̀yin tá a bí àánú yìí ṣe mí.
I pity you people that are here.
Ẹ wò torí bẹ́ẹ̀ pọ̀.
We are saved because you are not many.
Ẹ̀yin àwòràwọ̀ òkùnkùn.
You micronizer of darkness
Tẹ́ ẹ pinnu láti mú ìràwọ̀ mi nígbèkùn.
that determined to enslave my star.
Ẹ sọ ẹ̀mí yín nù.
Lose your life.
Ó yá tó ara.
Orúkọ Jésù. Ẹ̀mí lò.
Ẹ pray jù bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mú ìràwọ̀ ní ìgbèkùn. Ẹ̀yin àwòràwọ̀ òkùnkùn. Àǹtí mi sọ̀rọ̀.
My sister, pray.
Ọ̀gá mi, mo fẹ́ kó pray.
My brother, pray.
Jésù. Ọ̀la.
Amen. Fire.
Prayer number 7.
Prayer number 7.
Aṣọ tẹ́ ẹ bọ́ lára ìràwọ̀ mi dà.
Where is the garment stripped off from my star?
Nípa agbára iná.
By the power of fire, I retrieve it.
Mo gbà padà. Ah, ó yá àdúrà.
Prayer.
Ẹ pray, ẹ pray. Aṣọ tẹ́ ẹ bọ́ lára ìràwọ̀ mi dà. Nípa agbára iná mo gbà padà. Mo gba aṣọ náà padà. Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa.
Amen.
Prayer number 8.
Prayer number 8.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You shout the name of Jesus once.
Àwọn kan wà tí wọ́n lé ìràwọ̀ ní àlẹ́ lójúbolẹ̀.
There are some people that
Wọ́n ní ẹni lè títí ó fi ṣubú.
There are some people that will chase your star until the star falls, until the star is destroyed.
Wọ́n á ní kò ṣeé pa.
They say you cannot kill him,
A ò rí náà ìràwọ̀ ẹ̀ pa.
but we cannot destroy the power of the star.
Ṣùgbọ́n ẹ lé ìràwọ̀ ẹ̀ lálẹ́ dojúbolẹ̀.
But chase the star until it is destroyed or collapsed.
Torí wọ́n mọ̀ pé ìràwọ̀ tó bá ṣubú tí ò bá take grace Ọlọ́run kì í padà dìde.
Because they know that if any star should fall, it will be difficult for it to rise.
Ibi ilẹ̀ ti gbàdúrà.
This is where you will pray.
Ìràwọ̀ mi já àjàbọ́
My star, fight to take victory
lọ́wọ́ àwọn alágbára tó ní ọ lálẹ́ dojúbolẹ̀.
from the powerful one that is chasing you.
Ọ̀yàyà rẹ̀.
Ní orúkọ
Ògo ni fún ẹ, Jésù.
Glory be to you, Jesus Christ.
Alágbára tó ń lé ìràwọ̀ wa láti dojú bọ̀.
The powerful one that is chasing our stars to destroy it.
Ẹ já agbára gbà lára wọn.
Lord, you strip them of their power.
A ó máa yìn ọ́.
We will continue to glorify you.
Jésù
In Jesus' name.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Matthew chapter 2.
Let's open our Bible to Matthew 2.
From verse 1. Translate.
Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù.
A ò gbọ́ dáadáa wa.
Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà.
Ọ microphone ní kẹfì ká wọn tó wà lórí ìtàkùn àgbáyé lè gbọ́. Ẹ fún ní microphone, yes.
Nígbà tí a sì bí Jésù Bẹ́tílẹ́hẹ́mù ní ti Jùdíà.
Oh yes.
Nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye kan ti ìlà oòrùn wá.
God bless you. Àwọn amòye kan ti ìlà oòrùn wá.
Wá sí Jerusalem.
Wá sí Jerusalem.
Wọ́n béèrè wípé, níbo ni ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà?
Àwọn wo ló wá?
Who are those people that came?
Àwọn wo ni ló wá?
Who are those people that came?
Àwọn amòye.
The wise men.
Àwọn amòye, wọn kì í ṣe Kìrìsìtẹ́nì, wọn kì í ṣe born again.
Wise men, they are not Christian, they are not born again.
Awòràwọ̀ ni wọ́n.
They are micronizers.
Stargazer.
They are stargazers.
Awòràwọ̀ ni wọ́n.
They are stargazers.
Wọn ò ṣe born again.
They are not born again.
Ètò burúkú bẹ́ẹ̀ ni pé wọ́n sọ ọmọ ìdílé àwọn Jésù.
The worst part of it is that they are not even related with Jesus.
Ṣùgbọ́n wọ́n rí ìràwọ̀ rẹ̀.
But they saw his star.
Ẹ̀ ń sísà.
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn.
Nítorí a ti rí ìràwọ̀ ẹ̀. Amen.
Because we have seen his star.
Kò sí àṣírí ní ọ̀run.
There is no secret in heaven.
Ìwọ ló máa ń ra mọ́tò tó máa ń gbé pamọ́.
You are the one that will buy things and you keep it.
Ìwọ ló máa ń ra aṣọ tuntun tó ìfẹ́ wọ̀ lójú àwọn ìdílé.
You are the one that will buy things and you keep it.
Ìdílé rí ẹ.
The family, they see you.
Torí kò sí àṣírí ní ọ̀run.
Because there is no secret in heaven.
Pépé Olúwa, Olúwa, orúkọ rẹ ti ní ìtòrí gbogbo ayé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run.
The Bible says that
Ọmọ ọwọ́ ló ṣe ìlànà agbára.
The Bible says that our Lord, our Lord, and your name is so exalted above the heavens. Out of the mouth of babes and sucklings you have ordained praise.
Àbí bẹ́ẹ̀ ni pé kò sí ẹ̀yà tàbí èdè tá ò gbúròó ẹ̀.
The Bible says that there is no tongue nor or tribes that
Ìró ẹ̀ la gbogbo ayé já.
Its sounds passes all over the earth.
Ibi tí wọ́n ti rí ìràwọ̀ Jésù jìnnà sí ibi tí wọ́n ti rí.
Where the star of Jesus was seen was far away from where he was born.
Àwọn ìràwọ̀ ni wọ́n iṣẹ́ tí wọ́n ní.
They are stargazers, it is their own work.
Wọ́n dá ìràwọ̀ mọ̀.
They recognize stars.
Àti tó wà mẹ́rin pé Jésù nìkan kọ́ ní ọmọ tí wọ́n bí ní àkókò yẹn.
The secret behind it, the mystery behind it is that Jesus Christ is not the only child that was born at this time.
Ìjìnlẹ̀ mi ni pé Jésù nìkan kọ́ ní ọmọ tí wọ́n bí ní wákàtí yẹn.
It wasn't even Jesus that was born at that hour, but his own star was seen.
But ìràwọ̀ tiẹ̀ nìkan náà rí. Wọ́n rí ìràwọ̀ ẹ̀ láàrin àwọn ìràwọ̀.
They saw his star in the midst of other stars.
Ó wọ́n jẹ́ kéde ẹ̀.
Why don't let me announce it?
Gbogbo ibi tó wà tó ti wọ̀ wá lórí ìtàkùn àgbáyé.
Wherever you are that you are watching us all over the world,
Agbára tí yóò fi ìràwọ̀ ẹ̀ hàn kó bọ́ọ̀lù ẹni tó wà.
the power that will manifest your star to fall on you wherever you are.
Ibi yìí nìkan wà.
This is where the thing lies.
Àwọn kan ní ojú mi tí wọ́n fi ń wo tọ́kàn ní ayé ẹ̀ lọ́la.
Some have another eyes that they are using to observe what you next.
Láti ìwọ́n tó ní ayé gan wọ́n tó kàn.
When you that you are even the owner of your life does not know the next thing.
Àwọn kan ní ojú mi
Well, there are some people that have other eyes
láti mọ tó ṣẹlẹ̀ sí ọ in the next few minutes.
to know what will happen to you in the next few minutes.
Nígbà tí ìwọ gan ò mọ tí ó ṣẹlẹ̀ sí.
When you yourself doesn't even know the next thing.
Àwọn kan ní ojú mi.
Some have another eyes.
Wọ́n lè sọ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí wọ́n bí ẹ.
They can tell you what happens the very day you were born.
Nígbà tí ìwọ gan ò mọ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí wọ́n bí ẹ.
When you yourself you are ignorant of it.
Àní bí nìkan wà.
This is where the problem lies.
Àwọn awòràwọ̀ wà
There are stargazers that study people's stars.
tí wọ́n máa ń sọ ní ìràwọ̀ ènìyàn. Wọ́n mọ tí ìràwọ̀ ẹ̀ dì sínú.
They know what your stars entails.
Wọ́n lè túmọ̀ ẹ̀ fún ẹ.
They can interpret it for you.
Bákan náà, wọ́n ní agbára láti ṣèràwọ̀ ẹni bí.
Likewise, they are powerful to harm your stars.
Àbíbélì pé kò fàyè gbẹ́nikẹ́ni láti tí wọ́n ní ìpọ̀sí.
That the Bible said that it doesn't allow anyone
Ó bá àwọn ọba wí nítorí wọn.
He rebuked kings for their Say, "Touch not my anointed and do my prophets no harm."
Ẹ má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró mi. Ẹ má ṣe ṣe àwọn wòlíì. Èyí ló jẹ́ gbàdúrà.
This is why I'm praying.
Agbára tó ń wá ìràwọ̀ ẹ̀ láti ta lọ́fà.
The power that is looking, chasing your star to harm it.
Iná Olúwa yóò gbẹ̀san lára ẹ̀.
The fire of God is Here to bow down for the star.
Yes.
Nígbà tí Hẹ́rọ́dù ọba sì gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará Jerusalem pẹ̀lú rẹ̀.
Ara ò lélẹ̀. Ẹ jẹ́ pray.
Let us pray.
Ẹ̀yin agbára tẹ́ kéde ìràwọ̀ mi ní yàrá ìkà.
You power that is your announcing my star in the room of the wicked ones.
Ẹ jáde láyé.
Die!
Ó yá yá yóò Jésù. Bàbá. Agbára tó kéde ìràwọ̀ mi ní yàrá ìkà.
Power that is announcing my star in the room of the wicked ones.
Ẹ jáde láyé.
Get out of this world.
Ẹ jáde láyé.
Die!
Ẹ̀yin agbára tẹ́ kéde ìràwọ̀ mi ní yàrá ìkà.
Power that you are announcing my star in the room of the wicked ones.
Ẹ jáde láyé. Ẹ jáde láyé.
Get out of this world.
Jésù. Olúwa wa.
Amen.
Yes, sir.
Nígbà tí ó sì pẹ́, gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àwọn ènìyàn jọ. Ó bi wọ́n léèrè ibi tí a gbé bí Kristi. Wọ́n sì wí fún un pé ní Bethlehem ti Jùdíà ni, nítorí bẹ́ẹ̀ ni a kọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì nì wá: "Ìwọ Bethlehem ní ilẹ̀ Jùdíà, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Júdà, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò sì ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi." Nígbà náà ni Hẹ́rọ́dù pe àwọn amòye náà sí ìkọ̀kọ̀, ó sì bi wọ́n lẹ́sọ̀lẹ́sọ̀ àkókò tí ìràwọ̀ náà hàn.
Ah. Hẹ́rọ́dù pè wọ́n sí kọ̀kọ̀.
Herod called them privately.
Ó bi wọ́n léèrè pẹ̀lẹ́pẹ̀lẹ́.
He inquired of them in a gentle manner.
Ó gbé oúnjẹ aládìídùn síwájú wọn.
He presented very delicious food before them.
Ó gbé wáìnì tó dáa síwájú wọn.
He gave them good wine.
Ẹ má purọ́ fún mi.
Please don't lie
Kékeré ni tẹ́ ẹ rí yìí.
This that you have seen is small.
Tẹ́ ẹ bá lè sòótọ́ fún mi,
If you could tell me the truth,
wọ́n sọ ẹ́ di ọlọ́rọ̀.
I will make you a wealthy person.
Wákàtí wo gan-an ni àwọn
At what hour does the star appear?
No, ẹni tó ń retí àkókò tí ìràwọ̀ ẹ yóò jáde ní sánmọ̀.
The person that awaits when your star will come from the sky,
Tó ń retí ẹ̀ láti ṣe níbi.
that is awaiting it to harm it.
Agbára Ọlọ́run kò ṣe ìdájọ́ ẹ̀.
Power of God judge that person.
Ó ní àkókò tí ìràwọ̀ máa ń ké síta.
The have time that stars do shine.
Bí àwọn awòràwọ̀ òkùnkùn bá wà ní àrọ́wọ́tó,
When the star gazers, when they are very close or near,
wọ́n lè lé padà sílé.
they can sink it.
Ẹ lé ìràwọ̀ ẹ̀ wọlé padà.
Say, "Sink the star."
Wọ́n ní bàbá wo láti lé ìràwọ̀ ẹ̀ wọlé padà?
How are we going to sink the star?
Wọ́n ní ẹ jẹ́ ó jẹ èèwọ̀ ìràwọ̀ ẹ̀.
Let him eat the forbidden fruit of the star.
Torí gbogbo ìràwọ̀ ló léèwọ̀.
Because every star has its forbidden things.
Ó ní mọ̀.
You wouldn't know.
Nígbà tí Joseph ń pé kémi kò ṣèyí kí n sì ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run.
When Joseph said that I should do this and I will sing unto God.
Wọ́n mọ̀ pé tíyàwó Pọ́tífà fún kì í ṣe nǹkan gidi.
He knows what Potiphar's wife was offering him wasn't a good thing.
Wọ́n mọ̀ pé èèwọ̀ ìràwọ̀ òun ni.
He knew quite all right that it is a forbidden thing for the star.
Tẹ̀sán Wà nítorí ìtàkùn àgbáyé.
Those of you that are connected to us all over the world,
Ẹ̀yin kékeré tẹ́ wà pẹ̀lú mi ní studio.
and those of you that are with me at the studio, I prophesy into your life.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹ̀. Gbogbo ẹni tí ń fi èèwọ̀ ìràwọ̀ ẹ̀ lọ̀ ẹ́.
Those people that are presenting the forbidden things of your star unto you, Fire of God destroy them.
Iná Ọlọ́run kò sọ lára. Yes, sir.
Ó sì rán wọn lọ sí Bẹ́tílẹ́mù. Ó wí pé, Ẹ lọ wádìí ti ọmọ ọwọ́ náà lẹ́sọ̀lẹ́sọ̀. Nígbà tí ẹ̀yin bá sì rí, ẹ padà wá sọ fún mi kí èmi kí ó lè wá forí balẹ̀ fún pẹ̀lú." Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ọba, wọ́n lọ sì wò ó, ìràwọ̀ tí wọ́n ti rí láti ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá.
Amen.
Amen.
Àṣírí tó wà bẹ́ẹ̀ pé
The secret behind it is
nígbà tí wọ́n dé ọ̀dọ̀ Hẹ́rọ́dù,
when they got to Herod,
ìràwọ̀ yẹn farapamọ́ fún wọn.
The stars was hidden.
Torí Hẹ́rọ́dù ṣetán láti já.
Because Herod was ready even to destroy it.
Ìràwọ̀ yẹn ò bá wọn wọ yàrá Hẹ́rọ́dù.
The star doesn't enter the room of Herod with them.
Àwọn amòye gan ò lè rí wọn ò rí mọ́ débi pé wọ́n fi hàn.
Even the stargazer, they didn't see it again. Talk less of showing it To him.
Gbogbo ọ̀nà tó gbà láti lò fún ọ kán lè fira wọn yẹn wọn àwọn kan ò rí mọ́.
All the efforts he made so that they can show him the star, they themselves couldn't see it again.
Ṣùgbọ́n ní kété tí wọ́n jáde kó mẹ́.
But as soon as they left Herod's place, the star appeared again.
Ìràwọ̀ yẹn farahàn padà. Ìràwọ̀ yẹn tọ́ wọn bí amọ̀nà
The star was leading them to where the owner of the star was.
lọ sí tí oníràwọ̀ wà. Àti tọ́ lórí ìtàkùn àgbáyé gbé ilé.
My sister that is connected to us, listen.
Ọkùnrin tó lórí ìtàkùn àgbáyé gbé ilé.
My brother that is connected to us all over the world, listen.
Ìràwọ̀ rẹ̀ la tí a ń pè ní afinimọ̀nà tí ó júwe aláàánú fún ẹ.
Your star is what is being called
Pathfinder.
your pathfinder that will show you the way.
Gbọ́ eléyìí.
Listen to this.
Láìsí ìràwọ̀, kò sí afárá tó so ẹ́ pọ̀
Without star, there is no bridge that connects you to your benefactor, to your helper.
pẹ̀lú olùrànlọ́wọ́. Láìsí ìràwọ̀, kò sí agbára ìfihàn.
Without star, there is no power of manifestation.
Ọ̀ pàdé ìrànlọ́wọ́, ìràwọ̀ ni ò sọ̀rọ̀.
That you have not met up with helper, it's because your star refused to speak.
Ayọ̀rẹ̀ ẹlẹ́nu.
Don't trouble yourself.
Àjẹ́ kankan kọ́.
Not witches.
Olóore ò rí mi, ìràwọ̀ ni ò fara hàn.
That your benefactors couldn't locate you is because your star refused to show.
Torí ìràwọ̀ ẹ̀ ní agbára àfihàn.
Because your star has the power to manifest you.
Ìràwọ̀ ẹ̀ ó ní òdarí ìrànlọ́wọ́ sí ẹ.
Your star is the one that will direct help to you.
Nígbà tí ìràwọ̀ ò bá sọ̀rọ̀,
And when your star refuses to speak, how will your benefactor locate you?
báwo ni olóore yóò ṣe wá wá? Ibi làwọn ti pray.
This is where we are going to pray.
Wàá gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You shout the name of Jesus once.
Gbẹ̀yìn tẹ́wọ́ káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Those of us that are connected to those of you connected to us all over the world, I want you to pray also.
Ẹ̀yin náà gbàdúrà. Ẹ̀yin agbára tẹ́ fẹ́ fi ìràwọ̀ ayé mi pamọ́.
You power that want to put my star in obscure, enter grave.
Ẹ wọ bọ́jì. Ó yá yá yá. Orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ fi ìràwọ̀ ayé mi pamọ́.
All the power that want to put my star in obscure position, in the name of Jesus, enter grave.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọyẹ wọ bọ́jì. Ẹ̀yin agbára tẹ́ fẹ́ mú ìràwọ̀ ayé mi nígbèkùn.
You stars that want to enslave my star, you evil powers all over my star, in the name of Jesus, enter grave.
Ẹ̀yin pa búburú lórí ìràwọ̀ mi. Lórúkọ Jésù, ẹ wọ bọ́jì. Jésù Olúwa.
Amen.
Yes, I can síwájú.
Sì wò ó, ìràwọ̀ tí wọ́n ti rí láti ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá dúró lókè ibi tí ọmọ ọwọ́ náà gbé wà.
Ó ṣáájú wọn. Ìràwọ̀ tí ó ti rí láti la ọ̀run wa, ó tún padà ṣáájú wọn.
The star that saw from the now let them again.
Tí ò jẹ́ kó lóore dọ́dọ̀ ẹ bọ̀rọ̀.
What does not make your benefactors to locate you on time
Ìràwọ̀ rẹ̀ ò farahàn sánmọ̀.
is because your star refused to show.
Ìràwọ̀ ni àwọn èèyàn wọ́n tọ̀ lọ.
People follow star, they look after star.
Ìràwọ̀ ni àwọn èèyàn forí balẹ̀ fún.
It's stars that people bow for or worship, not noise.
Kì í sáriwo. Ìràwọ̀ ó ní àwọn èèyàn ṣàyẹ̀sí ẹ̀.
Star is what people are worship.
Bí ò bá jẹ́ ìràwọ̀ Jésù,
If not for Jesus' star,
níbo ni ọ̀wọ̀ bàbá àwọn ní ayé Màríà?
where how will Mary have her honor?
Tí ò bá jẹ́ ìràwọ̀ Jákọ́bù,
If not for Jacob's star,
kí ni Káísìkì wí lákòókò yìí?
what would Isaac be saying in the time of famine?
Bí ò bá jẹ́ ìràwọ̀ Jósẹ́fù,
If not for Joseph's star,
kí ni kí Jákọ́bù sọ?
what would Jacob be saying?
Nígbà tí ìyẹn ká a mọ́lẹ̀.
When famine met up with him?
Ẹsẹ̀ wọ́n mi bó wà nílé òmìnira kò sọ fún ẹ pé ìjì ò ní wá.
That you are in a developed or a free country doesn't mean that you will not have challenges.
Because gbogbo ayé ló ní ìràwọ̀, gbogbo ìràwọ̀ ló ní ìjì tí ó pàdé.
Because every star have its own wild wind.
Ọmọ tó wà nínú ìdílé bí ìràwọ̀ tó tó ẹlẹ̀ tó bá tó jábá ṣàṣeyọrí láti jù tó bíbí Jósẹ́fù.
That child in your family that is a star that will deliver you, if they succeed in enslaving him, putting him in prison like Joseph, you are in trouble.
Ó dáràn. Bí ló ti gbàdúrà.
This is where you are going to pray.
Ọmọ tó ní ìlàkọjá tó lé nínú àwọn ọmọ ẹ máa yọ ọ́. Ìràwọ̀ ẹ̀ ló fà lé ìṣòro lọ́wọ́.
That's your child that is facing serious challenge. Don't ever mock him. It is the star that is affecting him.
Ọmọ tí ògbọ́n náà ti mú kọ́kẹ́ ti mú gbọ́ yẹn. Ó má kọ́ lọ́mọ ṣe ni kó dìde nínú àdúrà. Ìràwọ̀ ẹ̀ ló fà lé apọ́ni lójú lọ́wọ́.
That's your problem. That's your problematic Abandon him. Arise and pray for him. It is the star that have enslaved him.
Torí wọ́n ti mọ̀ pé Joseph lè yín nìyẹn.
Because they know it is Joseph of your house.
Gbogbo ọmọ kọ́ ló ní ìràwọ̀.
It's not all the children that have stars.
Ìràwọ̀ ju ìràwọ̀ lọ.
Stars is surpass star.
Bíbélì pé ògo ògo yàtọ̀ sí ògo. Ọ̀tọ̀ ní ògo ọ̀tọ̀ ní ògo òṣùpá.
The Bible says that glory are differs. The glory of the sun is different from that of the moon.
Ọmọ kan wà nínú ilé ẹ̀ tí ó kó gbogbo ìdílé
There is a child in your house that will make the whole family, that will give freedom to the whole family, like Moses.
kúrò lóko ẹrú. Bíi Mòósè. Ṣùgbọ́n sọ́rí, ìràwọ̀ ẹ̀ ó ń daran nínú igbó Mídíánì.
But it's a pity, it's sad, it's now It's now working as a shepherd in a Midian forest.
Ebi nìkan wà.
This is where the problem lies.
Ọ̀ ní mọ̀ díẹ̀.
You wouldn't know the reason.
Olódò ní kòkòkòkòkò
You just be shouting at the child. It is not the child.
Ìràwọ̀ ẹ̀ ni wọ́n tọ́ bọ̀.
It's a star that has been affected.
Ọ̀ ní gbàgbọ́.
You will not pray and appeal to God
Kó bẹ Ọlọ́run. Kó mú ọwọ́ ìkà kúrò lára ọmọ oníràwọ̀ ìdílé ẹ̀.
that He should remove the hand of the wicked one from the star of your house. Why don't you pray?
Ní orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Agbára Ọlọ́run dà.
Where is the power of God?
Ẹ mú ọwọ́ ìkà kúrò lára ọmọ ológo rẹ̀.
Remove the hand of the wicked one from the child of my family.
Oh, yeah, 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 Name of Jesus. Masapoli kapoli maskana. Agbára Ọlọ́run mú ọwọ́ ìkà kúrò lára ọmọ ológo rẹ̀ o. Lára ọmọ ológo rẹ̀ o.
Power of the Lord, remove the hand of the wicked one from the glorious child of my family.
Ẹ mú ọwọ́ ìkà kúrò.
Remove the hand of the wicked one from the life of the wicked of the glorious child of my family.
Jésù. Olúwa.
Amen.
Ẹ̀sà ohun tó burú jù.
The worst of it,
Ìràwọ̀ yẹn ó mú wọn débi tán lọ.
the star led them to where they were going to.
Kò sí náà.
He opened the way
Nígbà tí ìràwọ̀ débi tán lọ ló tó dúró.
until the star got to the exact place where it stops.
Ó ṣáájú wọn.
Ó ṣáájú wọn.
Tí ó fi wá dúró lókè ibi tí ọmọ ọwọ́ náà gbé wà.
Títí ó fi dé òkè ibi tí ọmọ wọn náà gbé wà.
Until he got to the roof of where the child was.
Nígbà tí wọ́n sì rí
Ó ṣáájú wọn.
He led them
Títí wọ́n fi dé òkè ibi tí ọmọ wọn náà wà.
until they got to the roof of where the child was.
Kò sí wọn lọ́nà rárá.
He doesn't mislead them.
Tààrà ni.
It led them straight away to the place.
Ẹ̀kọ́ tí bẹ́ẹ̀ yẹn ń kọ́ wa.
The lesson there, You can't have star
O ò lè ní ìràwọ̀. Kí olóore rẹ kó má mọ̀ náà lé ẹ̀.
and your benefactor will not be able to locate you.
Ìràwọ̀ yóò fi ẹ̀ hàn wọ́n.
Your star will describe you.
Ìyẹn ní kọ́kọ́.
Not only that, it will lead them.
Yóò darí wọn.
It will lead them.
Ó fi kurukuru bá wọn rìn ní ọ̀sán gangan. Ó fi àwọn sánmọ̀ dídán bá wọn rìn ní òru.
During the night and through night in the midnight, so that they will not miss their ways.
Come on, Kò ní yọ.
It will not be clear to you. You won't.
Nígbà tí Bíbélì sọ Deuteronomy 28 verse 23.
When the Bible says
Ọ̀run rẹ àti ilẹ̀ rẹ.
When the Bible says in the book of the Deuteronomy that your heaven and your land,
O ní ọ̀run.
You have heaven, You have land,
O ní ilẹ̀. O ní àpò ọjọ́. Àpò ọjọ́.
You have the bag of the day.
Nínú eléyìí
In this,
tí òòrùn ayé ẹ wà.
Where the sun of your life is, your moon and your star.
Òṣùpá ẹ àti ìràwọ̀ ẹ. Sọ́tà ò ti bọ̀ lọ́rùn ẹ.
Is the enemy not mocking your God?
Ṣé màmá rẹ ò ti fi ẹjọ́ títò tí ò sì fi bọ́ àpò ọjọ́ kúrò lọ́rọ̀ ẹ, ó gbélé yàrá ìkà?
As your mother through his talking all about, has he not stripped off your bag of life and give it to the enemy?
Àṣírí táwọn tó bí ẹ mọ̀ ń pa ẹ nípa ìdílé ẹ tí wọ́n ti sọ́sọ́wọ́ ìkà.
The secrets that your parents, they know about you, about your lifting, are they not? I won't they tell it to the wicked ones?
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Ẹ̀rọ ọmọ tó ń dìde tó ń dàgbà yàrá ìkà.
You will see a child that is growing
Yọwọ́ ìràwọ̀ Jésù kúrò láyé ẹ̀.
But they have removed the hand of the star from his life.
Ṣe ló ń dàgbà sí yàrá kòròfo.
It's just growing in the room of emptiness.
Ibi ni wàhálà wà.
This is where the problem lies.
Ọ̀pọ̀ àwọn ọmọ tó yẹ káwọn olùkẹ́ bí ìràwọ̀.
Many children that we ought to be seen as stars, enemies have removed their wings.
Ọ̀tá ti rè yí apá wọn. Okùn tí wọ́n fi fò bí idì.
It now remains what will make them to fly.
Ó fi okun fún alágbára, ó fún àwọn aláìní ní ipá.
It gives power to the weak and strengthening.
Okun tí wọ́n fi fò.
It remains what will make you to fly.
Ìwọ rèé, ìràwọ̀ rèé, ìyẹ́ apá ìràwọ̀ ẹ̀dá.
This is you. This is your star. Where is the wind of your star?
Abájọ tó fi pẹ́ lójú kan láti ẹjọ́ yìí.
No wonder that you tarry in a position for long.
Abájọ tó pẹ́ ní Amẹ́ríkà tó òtútù ayé ẹ̀.
No wonder you are counting years in America, but yet you are living in poverty.
Ó tó kówó ilé láti ilé lọ.
You can't send things home.
Ẹrú nínú ẹrú ní iṣẹ́ tó ń ṣe.
You are working as a slave.
Ìfà iṣẹ́ tó ń ṣe ò ṣe sọ́lé.
What the kind of work that you are doing, you can't tell them at home.
Torí wọ́n ti rè yẹ tó wà lára ìràwọ̀ ẹ̀.
Because the wind of your stars has been stripped off.
Abájọ.
No wonder.
Òǹkà 20 years, 21 years, 11 years in America, ó ní àṣeyọrí ẹ̀.
You are counting years abroad, but you don't have anything, no success, nothing to show for it.
Ó òǹgbẹ́lẹ̀ Gẹ̀ẹ́sì bí ilẹ̀ ìnira.
Truly, you are in England, you are living there as in a tough way.
Èyí tó dùn mí jù.
The most painful thing,
Nígbà tí wọ́n bá ti rẹ ìyẹ́ ìràwọ̀ ẹ̀.
once the wind of your star is removed,
Kòrò báyìí yóò wà ní òjò ẹ yóò máa rọ̀ ní orílẹ̀-èdè àgbáyé.
your pail will be at home here in Nigeria, and while your rain is falling abroad.
Nígbà tí kòrò báyìí ò bá débi tí òjò tí rọ̀, báwo ló sì gbé omi
And when your pail fails to get to where your rain is falling, how will you get the water?
Agbára tó dá ìràwọ̀ ẹ̀ tó ṣàṣàlẹ̀.
I command the power
Ó jáde láyé.
the command die.
Ẹ kà tó sà. 11 ẹ ti dá dúró.
Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ ayọ̀ ńlá.
Yes. Ah, wọ́n yọ ayọ̀ ńlá. Ẹ sà, èèyàn kì í ní ìràwọ̀ kó tó gbà kó tó múlẹ̀ sí yàrá ìbànújẹ́.
There is no way you have stars and you'll be sorrowful.
Gbọ́ eléyìí.
Hear this.
Ìràwọ̀ ẹ ló máa yan èèyàn rere tiẹ̀.
It is your star that will dictate the kind of people that
Ẹni tí o bá ti ní ìràwọ̀, èèyàn lásán ni yóò yíká.
If you fail, if you don't have star, just mere people, ordinary people will surround you.
Nígbà tí ìràwọ̀ Dáfídì ò tí ì fọ́ ọ, àwọn èèyàn lásán ló yíká, àwọn onígbèsè àti àwọn gbígbẹ.
When David's star was yet to speak, the people that surround him, they are just mere people.
Ṣùgbọ́n nígbà tí ìràwọ̀ padà wá.
But
Ní First Chronicle chapter 12 verse 22.
by the time the star speaks in First Chronicle chapter 12 verse 22,
Chapter 12 verse 22. Bíbélì pé ní àkókò náà ní ojoojúmọ́.
and the Bible says that at that time every day they were following They were going to David in order to bless him until he became a great
Tọ̀ Dáfídì lọ. Láti ràn án lọ́wọ́. Títí ó fi di ogun ńlá. Àní ogun Olúwa. Ó ìràwọ̀ rẹ yóò wá èèyàn rere wá bá ọ.
Star will draw many people to you.
Ọ. Ọ. Nígbà tí ìràwọ̀ bá gba ọfà.
When a star received injury or arrow,
Nígbà tí àwọn ọ̀tá bá ṣàṣeyọrí láti sá ìràwọ̀ lọ́gbẹ́.
when the enemy succeed to harm your star,
Bíbélì kò sí ẹ̀bùn ọ̀run kankan tí yóò wọnú ayé ẹ̀.
Trust me, nothing, no gift from heaven that will enter into your life.
Yes, ẹ parí ẹ̀ sà.
Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀.
Gbàtà wọlé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀.
Wọ́n wólẹ̀, wọ́n sì forí balẹ̀ fún un.
Wọ́n wólẹ̀. Wọ́n forí balẹ̀.
Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn,
Wọ́n tú kíni sà? Wọ́n tú kíni mà? Wọ́n tú ìṣúra wọn.
Wọ́n ta á lọ́rẹ wúrà àti tùràrí àti
Wọ́n ta lọ́rẹ. Nígbà tí ìràwọ̀ ò bá farahàn, báwo ló ṣe rí tí ọwọ́ àwọn olóore gbà?
When your star fails to speak, how will your benefactors bless you?
Bíbélì pé ẹ̀yin lẹ́yìn tó ra àwọn kèfèrí.
The Bible says that we are the one that will reap the fruit of the infidel.
Òwe ẹni tí ìràwọ̀ ẹ̀ bá tàn.
It is a proverb for those people that their stars are speaking.
Ẹni tí ìràwọ̀ rẹ̀ ò sọ̀rọ̀ kò lè mú mi kèfèrí.
Those people whosoever that the star To speak cannot even take the water of the infidel.
Torí ìràwọ̀ tí ó jẹ́ wàrà àwọn ọba tí ó mọ oyin àwọn ìjòyè, ìràwọ̀ yẹn ò fọ́hùn.
The star that will eat from the kings does not speak.
Pé agbára Ọlọ́run bọ́ọ̀lù mi.
The power of God fall on me.
Ìràwọ̀ mi bẹ̀rẹ̀ sí fọ́hùn sọ́mọ̀.
My star begin to speak.
In the name of Jesus. Agbára Ọlọ́run bọ́ọ̀lù mi. Ìràwọ̀ ayé mi bẹ̀rẹ̀ sí fọ́hùn ní sọ́mọ̀. Láwọn bẹ̀rẹ̀ sí tàn. Bẹ̀rẹ̀ sí tàn. Jésù Olúwa.
Amen.
Ẹ ó ṣe rere.
You do good.
Ẹ ó ra àánú gbà.
You will receive mercy.
Without pray without pray lélẹ́yìí.
This is where we are going to pray.
Olùfẹ́.
Brethren,
Gbogbo wájú wòlíì tó dé tó ti ń kúnlẹ̀ àti wájú àwọn babaláwo ní sọ pé oníràwọ̀.
all the prophets that you have been to, all the herbalists you've been to, they always tell you that you have good stars.
Ìràwọ̀ dà?
Where is the star?
Wọ́n lọ rẹ̀ yọ síwájú wọn bí èèyàn lásán yìí.
And you that you appear to him like a mere someone.
Wọ́n ó tún wọn bẹ léèrè pé ìràwọ̀ wọn dà?
You be asking yourself that, and where is the star?
Ó dá ìgbà tí ṣàṣeyọrí láti fọkàn ìràwọ̀ ẹ̀.
Peradventure, the wicked ones, they've succeeded in harming your star.
Oore ọ̀fẹ́ sì wà fún wọn lónìí.
There is grace for you today.
Tó jẹ́ ìparí oṣù karùn-ún nínú ọdún 2020.
That is the last day of May in the year 2020.
Níwọ̀n tó sínú kòtò tó wà lórí èpè.
In as much as you are still living
Tó sì gbọ́ ìwàásù.
and you are hearing this message,
Jẹ́ ló pé ìràwọ̀ yẹn lè fọ́ padà?
do you know that your star can speak again?
Nípa báwo?
How?
Tó bá ní ìrọ̀mẹ́ ní tí ọ̀tá lé ìràwọ̀ ẹ̀ tí wọn ò rí bá.
If you decide to lean on someone that the enemies changed the star, but yet they couldn't overcome him.
Torí ọ̀kan nínú àṣeyọrí tí ọ̀tá lè ṣe.
Because one of the success that the enemy could make,
Wọ́n lè dá ìràwọ̀ ẹ jókòó sáàfin Hẹ́rọ́dù.
they can stagnate your wife and your star in the room of Herod.
Wọ́n lé ìràwọ̀ ẹnìkan.
But the star of someone was chased.
Wọ́n fẹ́ wọ ààfin Hẹ́rọ́dù, kò bá wọn wọ bẹ̀.
They wanted to enter into the palace of Herod, but the star didn't enter it.
Yóò ti jó ìtìjú.
How shameful will it be
Nígbà tí babaláwo bá ṣàṣeyọrí lórí ìràwọ̀ ẹ̀.
when an herbalist succeeds over your star?
Yóò ti jó ìtìjú.
How shameful will it be
Nígbà tí wòlíì òdì bá ṣàṣeyọrí lórí ìyàwó ẹ̀.
when an evil prophet overcome your star?
Yóò ti jó ìtìjú.
How shameful will it be
Nígbà tí ọ̀fà aláàfáà bá ba ìràwọ̀ ẹ̀.
when the Alfas are able to destroy your star?
Yóò ti jó ìtìjú.
How shameful will it be
Nígbà tí àjẹ́ sàsọtẹ́lẹ̀ ibi sí ìràwọ̀ tó lẹ̀ lẹ́mọ́lá.
And when the witches prophesy evil things upon your star and it was so?
Ẹ jẹ́ gbàdúrà kan bẹ̀ yẹn.
Let's pray a prayer there.
Ìràwọ̀ mi bọ́ lọ́wọ́ àwọn tó ń kéde ìṣòro sínú ayé ẹ̀.
My star, be free from those people that are announcing evil upon you.
Ayayaya. Ìràwọ̀ ayé mi jàjàbọ́ lọ́wọ́ àwọn tó ń kéde ìṣòro sínú ayé.
And receive your victory from those people that are announcing evil over you.
Jésù Olúwa.
Amen.
Ọ̀nà kan ṣoṣo
One way
tó fi lè já àjàbọ́
that will make you to fight and be free and have victory
ó ní kó so mọ́
is for you to lean on
ẹni tí ìràwọ̀ rẹ̀ ò gbàbọ̀dé
someone that the star was not bewitched
lọ́wọ́ àwọn awòràwọ̀.
from the stargazers.
Ẹni náà ní Jésù Kristi.
That person is Jesus Christ.
Tó o bá ti dìrọ̀ mọ́,
In as much as you can lean on him,
bí ìràwọ̀ ẹ̀ ṣe fọ̀n sánmọ̀,
as his own star speaks, surely yours also will speak.
dandan ni kí tiẹ̀ náà sọ̀rọ̀. Ọ̀nà kan ṣoṣo tí ìràwọ̀ ẹ̀ lè gbà sọ̀rọ̀,
The only way that could make your star to speak
ó ní kó kíyèsí ọ̀nà rẹ nínú Olúwa.
is for you to watch your ways in the Lord.
Onísàmù pé ọ̀rọ̀ rẹ ní pamọ́ ní ọkàn àyà mi.
The psalmist said that your words will I hid in my heart.
Ó ní kó sinmi lé ọ̀rọ̀ Ọlọ́run pátápátá.
It's for you to lean on the word of God totally.
Joseph wípé kí n ṣèyí kí n sì sìn sí Ọlọ́run.
Joseph said that I will do this and I will sing unto God.
Kò rí bí ìfà.
He doesn't see it as a free gift.
Ó rí Ìpalára ìràwọ̀ rẹ̀.
He saw it as something that will harm its star.
Ìfà mélòó ni wọ́n ti wọ́n mọ́ra tó ti pa ọ́ lára lónìí?
How many free gifts have you embraced that has harmed you?
Ó ṣe fi rọ̀ mọ́
Why don't you lean on
ẹni tí ọ̀tá létí ayé létí òkùnkùn létí ọ̀tá ìràwọ̀ ẹ̀?
the person that was chased by the enemy, by the world, by the darkness, and yet they couldn't meet him?
Ẹni tí í ṣe Jésù Kristi.
The one that is Jesus Christ.
Aláṣepé, olùpilẹ̀ṣẹ̀
The foundation and the completion of our faith.
àti aláṣepé ìgbàgbọ́ wa. Gbé ọwọ́ lé ọkàn yẹn.
Put your hand on your chest.
Gbogbo tẹ́yìn náà wá yẹn ní ẹ̀sìn bẹ́ẹ̀.
Wherever you are, do the same thing.
Pé bàbá,
Father,
tí mo ti pa ìràwọ̀ mi lára,
wherever I have harmed my star, deliver me by your mercy,
fi àánú gbà mí. Kí ìràwọ̀ tèmi náà kó lè tàn.
so that my star could shine.
Jẹ́ Alpha àti Omega.
Be my Alpha and my Omega.
Ògo ni fún ọ Jésù.
Glory be to you, Jesus Christ.
Jésù wa.
In Jesus' name.
Mo ti ní Jésù lọ́rẹ́.
Ojú gbogbo fún mi, oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà. Ó ní nípa ìyọ̀ mi lóhùn lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òjò gbogbo bànújẹ́ àti ìrora mi. Òjò bí agbára mi dé padà o. Ẹ̀mọ́ ohun gbogbo tí mo ti fẹ́ sílẹ̀, ó sì fagbára rẹ̀ gbé ọkàn mi ró. Ayé tilẹ̀ pọ̀ bí títa ní gbọ̀ngàn, Jésù yóò mú mi borí mi. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Nínú jẹ́ gbogbo wàhálà, ó ní nípa ìyọ̀ mi lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́.
Amen.
Amen.
Ẹ pray.
Let us pray.
Ẹ gbàdúrà méjì tó kù.
Let's pray two more prayer points.
Gbogbo agbára mo fẹ́ kó gbà á.
And I want you to pray with all your strength.
Torí ìràwọ̀ ilé yín tó wà ní yàrá dánilóró.
Because of the star of your family that is in the hand of the callous one.
Ọmọ tó ń repeat class kan náà lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún yẹn.
That child that is repeating classes.
Má sọ̀tàn lórí ẹ̀, olùgbàlà ìdílé yín ni.
Don't lose hope. Is the deliverer of your family.
Ọ̀tá ló ní kán pọ́n lójú.
Is the enemy that said they should torture him.
Wàá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan náà.
You shout the name of Jesus once.
Wàá pé iná bí àrá.
You shout fire like thunder.
Olùgbàlà ilé wa.
The deliverer of our family.
Jáde yàrá dánilóró.
Get out from the room of the callous one. Prayer.
Sàpálẹ̀ rúbìsà.
Yes. Yes. Jésù Olúwa.
Amen.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let's repeat the prayer.
Ọmọ tó wà nílé ìwé tó ṣèṣì lóyún yẹn.
That child that is in school and got pregnant,
Má tànù.
don't neglect her.
Sátánì ló fẹ́ darí ìràwọ̀ ẹ̀ sígbó.
It's Satan that wants to turn his star.
Olùfẹ́ gbàgbọ́ tí ìràwọ̀ rẹ̀ ò bá sọ̀rọ̀, ilé yín ò ní jáde yàrá ìgbèkùn.
If a star refuses to speak, your family will not be delivered.
Àtọ́ bá tánù tí àṣìṣe yẹn bá ìlú mọ́lẹ̀ ẹgbẹ̀gbẹ́ ẹ̀.
And if you pack her or you send her away, and that mistake will make her to miss road, that is the end of it.
Ẹ ṣe pílẹ̀ fọmọ náà báyìí.
Why don't you pray for the child now?
Wọ ọmọ náà mọ́ra kó gbàdúrà fún.
Put this sister by your side and pray for her.
Gba ọmọ ọwọ́ ẹ̀ kó bá tọ́jú ẹ̀ kó dá padà ní ìwé ẹ̀.
Take the child, train the child and send her back to school.
Tọ́jú ọmọ ẹ̀, tọ́jú ọmọ yẹn náà.
Take care of the baby and take care of your
Orílẹ̀-èdè ọ̀la ni.
Because it's your glory tomorrow.
Má jẹ́ kí ọ̀tá pọ́n lójú gbé.
Don't let the enemy harm her.
Ìwọ ìràwọ̀ lẹ́wà tó wọ yàrá àṣìṣe.
You stars of our family that you are in the room of mistake.
Jáde bẹ́ẹ̀.
Get out of it.
Jáde.
In the mighty name of Jesus.
Èmi nìkan wà. Jáde bẹ́ẹ̀. Ẹjọ́ jáde, ẹjọ́ jáde. Jésù lọ́la.
Amen.
Jẹ́ àgbàdo àtòkè yìí.
Let's pray the last prayer.
Wọ́n gẹ́gẹ́ ní kó gba ilé fún ara ẹ̀.
I want you to pray this for yourself.
Omi tó bá jẹ́ ọkùnrin, ọkùnrin ní gate man ìdílé.
Look at me. If you are a man, you are the gate man of the family.
Tó ń sílẹ̀kùn fún ọrọ̀. At the same time, At the same time, ó lè sílẹ̀kùn fún ìpọ́njú.
Opens the door for wealth. And at the same time, you can open door all for wretchedness or poverty.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Tó bá jẹ́ obìnrin nínú ilé.
If you are a woman in the family, you are the mother of that home.
Ìwọ ni ìwọ ni ìyáálé yẹn. Ó lè dé jákòbí.
You are not just the firstborn.
Ṣùgbọ́n tí ọ̀tá bá tó bá ṣàṣeyọrí tó bá tọ́ bọ̀rọ̀ àwọ̀ ẹ̀.
But if enemy should succeed and harm your star,
Ilé yín lè má fọ̀ lókè mọ́.
your family might refuse to speak.
Ní ìlà ó ti gbàdúrà.
This is where you will pray.
Ọfà tó bá ìràwọ̀ mi tó fi dára ìsàlẹ̀.
The arrow that met up with my star and pull it down.
Iná gbé jáde.
Fire, remove it.
Ìràwọ̀ mi padà sókè.
My star,
In the name of Jesus. Pray. Jésù.
Amen.
Ọlọ́run ògo ni forúkọ ẹ̀.
God, glory be to your name.
Ẹ lọ ẹ fún iṣẹ́ ìsìn ti ọjọ́ ìsinmi.
We give you thanks for today's service.
Adúpẹ́ fáwọn èèyàn wa tó ẹgbẹgbẹgbẹgbẹ̀rún àwọn èèyàn wa tó ń wò wá káàkiri jákèjádò àgbáyé.
We give you thanks for thousands of people that are connected to us all over the world.
Adúpẹ́ fún àwọn 11,000 ó lé tó sopọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó kọjá.
We give you thanks for thousands, 11,000, over, we give you thanks for over 11,000 that were connected to us last week.
Adúpẹ́ fún àwọn tó sopọ̀ mọ́ wa lọ́wọ́ àtàwọn tó tún padà wò.
And we give you thanks for those that are connected to us right now and those that will watch it later.
Ògo ni forúkọ rẹ̀.
Glory be to your name.
Bàbá àti rán ọ̀rọ̀ ẹ̀ jáde.
Lord, we have sent forth your word.
Bíbélì pé ó rán ọ̀rọ̀ ẹ̀.
The Bible says, He sent forth His word.
Ó mú wọn lára dá.
His word healed them.
Ó gbà wọ́n lọ́wọ́ ìparun.
He delivered them from all their destruction.
Bàbá, látòní lọ,
Lord, as from today,
ẹ ró ọ̀rọ̀ náà lágbára.
Empower your words that you will deliver us from destruction.
Kó yọ wá kó yàrá ìparun. Ògo ni fún Jésù.
Glory to your name.
A ó máa yìn ẹ́.
We will continue to glorify you. Hear our prayer.
Jésù tó
In Jesus' name. Amen.
Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn,
If the coming of the Lord Jesus Christ tarries,
a ó tún tó pàdé ní ọjọ́ 8 wákàtí
we will meet again same time next week.
Àmúgbàgbọ́
And I believe
Ọlọ́run yóò ti wọnú àwọn aláṣẹ, yóò ti mú ìrora orílẹ̀-èdè kúrò.
God will enter into the life of our leaders.
Authority.
The pains, our authorities, the pains of this nation will be The pains of this nation will be removed.
Yóò ti mú ìrora orílẹ̀-èdè kúrò. Títí di ìgbà náà.
Till then,
Stay blessed. Stay safe.
Ẹ wà nínú ìbùkún ní àlàáfíà.
Stay strong. God